Young shall grow by the grace of God. Young shall grow jàre by the grace of God ó jàre. Ẹ̀hẹ́n. Our parents, we should look after them. Our teachers, we should look after them. Our neighbors, we should look after them. Our friends, we should look after them. We should look after ourselves. Insha Allah, ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n.
Allahumma yawman azhara al-jamila wa satara al-qabiha wa lam yu'asitni bini jarirati wa lam yasiti sitira wa ya azimani afun wa ya azana tajawuzi wa ya wasi al-maghfirati wa ya basitol yadaini birahamati wa ya sami'a kulli najwa wa ya muntaha kulli shakwa wa ya karima safwi wa ya azima nimani wa ya mukila al-asirati
Wa ya muqtabi'a binni'ami qabla istiqaqiha ya Rabbi wa ya sayyidi wa ya maulaya wa ya gayata ragibati
As'aluka alla tushawiya bilqadi
bibala'i dunya
wala bi asabina.
Happy birthday to you, to you, to you, to you. Happy birthday Asima Ibrahim mi o, many happy return.
to you.
Wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé, àwọn òbí rẹ̀ náà ní kínkì ẹ̀.
Kò ṣọ̀pọ̀ ọdún láyé o.
Wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé. Ádámù Ọládẹ̀jọ, àwọn òbí rẹ̀ náà ní kínkì ẹ̀. Many
Happy return.
Wọ́n ṣọ̀pọ̀ Azima kejì mi o, màmá rẹ̀ náà ní kínkì ẹ̀.
ọdún láyé.
Ìgbà ọdún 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 kan, wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọdún láyé o, ọdún láyé.
Hùsẹ́nà Làwálì mi. Àwọn òbí ẹ̀ ló ní kínkì ẹ̀, wọ́n ṣọ̀pọ̀
ọdún láyé. Ọdún láyé o, ọdún láyé.
Kàdíjà Ọláyíwọlá, àwọn òbí ẹ̀ ló ní kínkì ẹ̀, wọ́n ṣọ̀pọ̀
ọdún láyé. Ọdún láyé o, ọdún láyé.
Abdulateef Adéníran, àwọn òbí ẹ̀ ló ní kínkì ẹ̀. Ìgbà ọdún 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 kan, mẹ́ni ápìrì tọ́nu. Ápìrì tọ́nu, wọ́n ṣọ̀pọ̀ ọdún láyé. Ìlárí Oòduà, àwọn òbí ẹ̀ ló ní kínkì ẹ̀. Pé kó ṣọ̀pọ̀ ọdún láyé. Adìyẹ Afúsàtù mi o, Adéjọkẹ́ Adébáyọ̀ mi o. Àwọn ọmọ yín náà ní kínkì yìí. Kẹ̀ṣọ̀pọ̀ ọdún láyé. Ajá Balikis Bello mi o. Àwọn ọmọ yín náà ní kínkì yìí. Kẹ̀ṣọ̀pọ̀ ọdún láyé. Ajá Rashidatu Adébáyọ̀ o. Àwọn ọmọ yín náà ní kínkì yìí. Pé kẹ̀ṣọ̀pọ̀ ọdún láyé. Bẹ́ẹ̀ni ábìrì tọ̀nù. Ìgbà ọdún ọdún kan ni o.
Ọdún kan ni o, ọdún kan ni.
Gbogbo ọmọ February mi o. Kẹ́sọ̀pọ̀ ọdún láyé. Ọjọ́ bí tẹ́sẹ̀ lónìí o. Kò ní já sí àṣemọ́. Wọ́lá náà bí Muhammad. Wọ́lá Mọ́kà Mọ́dínà. Wọ́lá Lukuranu Azimu.
Àsìmù mi o, àsìmù mi. Gbogbo ọmọ lọ́jọ́ ìbí o, ẹ ṣàmì àdúrà. Ìmọ̀ kéwú nílé ayé, ìmọ̀ ìwé nílé ayé. Ọlọ́run fún yín lówó, ó fún yín lẹ́mìí gígùn, pẹ̀lú àlàáfíà ara, tàfi ń gbé Ilé ayé pẹ́. Ẹbí ṣe àmì o. Àmín. Ẹ máa lówó lọ́wọ́. Àmín. Ẹ máa kọ́lé mọ́lé. Àmín. Ẹ máa rẹ́mi gígùn. Àmín. Ẹ máa lálàáfíà. Àmín. Ẹ máa rí tòwó ṣe. Àmín. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí yìí á ṣe púpọ̀ ọdún láyé. Fẹ̀sọ̀ máa jó, ìjó nìkan. Ẹ fẹ̀sọ̀ máa jó, ìjó nìkan. Fẹ̀sọ̀ máa jó, ìjó nìkan. Gbogbo ọmọ ẹgbẹ́ yóò ṣàgúrò.
Àwọn náà Wọ́n ní kí n kí yín o.
Gbogbo yín pátá ni mo kí. Gbogbo Kọ́mítì pátá. Gbogbo yín pátá ni mo kí.
Gbogbo yín ni mo kí.
Ẹ ò ní rí kú ọmọ láyé.
Àmín.
Ẹ ò ní róhùn gbé sọnù o. Bí o bá ṣe bí ọmọ ọ̀nkú wa Tajudeen, ẹ ò ní rí kú ọmọ láyé.
Àmín.
Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ YSG UK pátá, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ YSG trustees fún ìrànlọ́wọ́ wọn, àtàtìlẹ́yìn wọn, àtàdúrótì wọn àti ìfọwọ́sowọ́pọ̀ wọn. Ó bẹ̀rẹ̀ látòrí Alhaji Tajudeen Salami, Alhaji Tohib Bello, Ajia Mariam Ibrahim, Ajia Rasheedat Adébáyọ̀, Ajia Bashirat Ọládìméjì mi, Ajia Aisha Adam Bello mi. Gbogbo tí mí àtèyí tí ó mí nínú gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá fún yín, Ọlọ́run má fìbàjẹ́ kan. Gbogbo yín pátá, ẹ tẹ́wọ́ àdúrà mi. Ẹ̀ ní rí kú ọmọ láyé, ẹ̀ ní ṣọ̀fọ̀ aya láyé, ẹ̀ ní ṣọ̀fọ̀ ọkọ láyé. Gbogbo yín pátá, ẹ̀ ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹgbẹ́ Young Shall Grow ní dàrú lọ́la nábì Muhammad. Young Shall Grow ló ní gbà, gbogbo ayé ló ti gbọ́. Young Shall Grow ló ní gbà ó, gbogbo ayé ló ti gbọ́ o. Kò tí gbà tẹ́ bá ń tójú wọlé, kò dìgbà tẹ́ bá ń rojọ́ kiri o. Young Shall Grow ló ní gbà, gbogbo ayé ló ti gbọ́. Ṣe ti gbọ́, ṣe ti gbà, Young Shall Grow ṣàníjọ wa. Ṣe ti gbọ́, ṣe ti gbà, Young Shall Grow ṣàníjọ wa. Àti gbọ́, àti gbà, Young Shall Grow ṣàníjọ wa. Daddy and mommy, ṣe ti gbọ́, mommy and daddy, ṣe ti gbọ́, sister and brother, ṣe ti gbọ́. Ṣe ìdára ṣídà, mo ti gbọ́, mo ti gbà, Young Shall Grow ṣàníjọ wa. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna lil muttaqina imama. Allahumma rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azabannar.